Ẹ má wọrí, àlejò wa má darapọ̀ mọ́ aláìpẹ́. Mò ń wo line up yẹn ni tó bá ti wà ń bẹ̀ kí n gbé wọn wọlé. Tẹ́ ẹ bá ti wà ń bẹ̀, Bọ́sẹ̀ Akínọlá, ẹ̀kọ́ bá mi ṣe ẹ̀ lò ó kí n lè ta sí kí n gbé yín wọlé lórí ètò Gbajúgbajà fún tèní. Ọmọ ọlọ́kọ̀ ló ń kíyìn wájú ọlọ́kọ̀ tí sowó ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ tí sèjì gbẹ̀rà lẹ́kẹ̀ ògèdègèdè ọlọ́kọ̀ tó ń tàn yẹbẹ yẹbẹ lójú omi. Of course, I still remind my bembestic self. Abíọ́lá Dòsùnmù lórúkọ mi, Ẹ̀gbá Ntolú ni mi, Àdìgòṣòro ojoojúmọ́ lẹ́jọ́ Ẹ̀gbá jàre ni bàbá tí wọ́n ti bí mi lọ́mọ. Èmi lọ́mọ káfá pàwà káfá jẹ̀wà káfọ́ gèdègèdè ọwọ́ káfíwakọ̀ délé ìṣẹ̀rí.
Ó tún máa mú ọmọ rẹ̀wẹ̀sì ni. Fi mí lọ́kàn balẹ̀.
Èmi lọ́kàn balẹ̀. Èmi lọ́kàn balẹ̀. Simply Makanaki, báwo ni gbogbo mẹ́? Simply Makanaki tó ń dùn hóyì níbẹ̀ yẹn ọ̀rọ̀ bọ̀. Ẹ̀yì.
Ó yá máa wí pé mo mọ kó lè ṣe tèmi.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ bá wa ṣíà ẹ̀, ṣíà ẹ̀, jẹ́ káwọn èèyàn mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ níbí. Akínọlá Bọ́sẹ̀ àwọn làlejò wa lórí ètò Gbajúgbajà fún tèmi. Ṣẹ́ ẹ ṣáà ti wà mọ̀ pé Àjàbí ìjì, àmọ̀ pé Àjàbí ìjì. Tẹ́ ẹ bá tí ì wò ẹ míìsì nìyẹn o, ìran yín dín ó dín kan.
Kábíyèsí, mo mọ̀ kó lè ṣe tèmi. Torí pé ó ń gbálá owó tán. Ó jí òkú dìde dédédédé ńwá ńwá dédédédé ńwá ńwá. Mo mọ̀ kó lè ṣe tèmi.
Ókè, ṣé n kọ́kọ́ fún yín káàdì ní? Tẹ́ ẹ bá ti wá sọ̀rọ̀ bí ibi ilẹ̀ ti fẹ́ ṣẹ̀ mí, ṣé kí n mú káàdì wá? Ṣé kí n mú wá? Wọ́n ní kó mú wá. Mo mọ̀ pé tẹ́ ẹ máa sọ nìyẹn. Wọ́n máa ní mú wá ni. Ṣé kí n mú wá àbí kí n filẹ̀? Ṣé kí n mú wá àbí kí n filẹ̀? Tẹ́ ẹ bá ti ní kí n mú wá, màá mú wá. Tẹ́ ẹ bá ní kí n filẹ̀, màá mi ní màá yín pin ni o. Ṣé kí n mú lẹ̀ àbí kí n má mú lẹ̀? Ṣé ẹ fẹ́ kí n mú lẹ̀? Ókè, ẹ jẹ́ mú lẹ̀. Ṣé ẹ rántí ijó yẹn àbẹ́ ẹ rántí? Ẹ rántí, ẹ gbọ́dọ̀ wá rántí. Ijó yẹn bá àwọn èèyàn gan ní gbogbo 89 90. Kéré kéré jìjì. Ẹlẹ́ẹ̀tì gbàgbé bọ́n ṣe ń jó, màá kọ́ yín bọ́n ṣe ń jó.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Afrojuju lẹ fẹ́ gbọ́ o, ẹ ṣé o.
Ẹ gbọ́, ṣé ẹ mọ bọ́n ṣe ń jó àbẹ́ ẹ mọ bọ́n ṣe ń jó? Ókè, ta ló kọrin eléyìí?
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Afrojuju lẹ fẹ́ gbọ́ o, ẹ ṣé o.
Ẹni tí ò bá ti lè sọ̀jìká ń gbà yẹn ò lè jó. Shina Peters ló já mọ̀ pé àwọn èèyàn máa ń sọ̀jìká.
Tó máa dàbí ẹni tó ní. Kò sí bá ṣe máa lùlù tàbí kọrin afrojuju tó máa dàbí ẹni tó ní. Oníkọlà jẹ́ ó ṣe o, ọmọ Pétérù ti dé o. Ṣínà Peters tó láfrojuju. Afrojuju ìfẹ́ ṣiṣẹ́ o.
Ẹ̀já wa gbà yín pé onífújì ló fẹ́ kọrin. Onífújì, ah, sáfẹ́jọ́ àwọn màbá báwo ló ní fújì ṣe lè. Àfọ́jù Shina Peters ìgbà tí a lóde àlàbíà.
Mo ní kí ló pè ní founder. Olùdásílẹ̀.
Ẹ má bínú, àlejò wa là ń dóde. Tá a bá ti rálejò wa lórí kíù, á gbé wọn wọlé láì ní bẹ́sùbẹ̀gbà. Wọn á láǹfààní àti bá àlejò wa sọ̀rọ̀. Tá làlejò wa lẹ́ẹ̀ní? Akínọlá Bọ́sẹ̀ tí wọ́n kọ àmọ̀ pé Ajàbíjì. Ṣé ẹ ti wo sinimá yẹn? Ẹ rí pé gbá yágíyágí.
Yóò tìrẹ o, kọ́yé bínú wa. Fọ́ṣọ́ ni jọ́ṣàgó.
Èmi náà sì rántí bá ṣe ń tọ́jọ́ yẹn. Mo rántí bá ṣe ń jọ ńgbà yẹn léjìká ní kírìjìjì kẹ́kẹ́rẹ́jìjì kẹ́rẹ́jìjì. Àjẹkádùgbò sinmi lórí àwọn ṣòkòtò tọ́ tírín yẹn gbà bẹ́ẹ̀.
Oníkọlà jẹ́ ó ṣe o, ọmọ Pétérù ti dé o. Ṣínà Peters tó láfrojuju.
Ah, ta ló wà ń bẹ̀? Afro jùjú, kí ló fẹ́ gbá afro jùjú lọ? Má jẹ́ ń gbọ́ o. Afro jùjú o, difference is clear o. Tàrà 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 tàtà kírígẹ̀gẹ̀ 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 kírígẹ̀gẹ̀. Ah, ẹ rántí, ó má dùn mí o, kò dáa kí ẹ má máa rántí nǹkan. Tà kí ló ẹ mú jáde nínú archive, kí ló wà ń bẹ̀? Kíríjìjì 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 kíríjì. Ṣé o fẹ́ gba bòmíì lọ ni? Òkè, tó bá jẹ́ bòmíì ló fẹ́ gba, á máa tẹ̀lé ẹ̀, kò síbi tó lọ táwa náà tẹ̀lé ẹ̀. Kí ló ń ṣe ẹ́? Má jẹ́ ń gbọ́ bó ṣe ń dún bẹ́ẹ̀. Òkè, kíríjìjì kíríjìjì. À ń dúró dàlejò wa lórí ètò Gbajúgbajà fún tèmi. Àlejò wa lórí ètò Gbajúgbajà fún tèmi, ṣọ́wọ́n à ń bẹ̀? Táwọn bá tì sí ń bẹ̀, ẹ jẹ́ ń wò ó. Ee, mo ti rátẹ̀jíṣẹ́ kan, wọ́n ti fi ránṣẹ́ sí mi. Ṣàlejò wa ti wà ń bẹ̀?
Àlejò wa aṣọ ti wà ń bẹ̀, wọn ò tí ì débẹ̀. Àlejò wa tó má ti wà ń bẹ̀, ẹ jẹ́ ń gbé wọn wọlé. Bọ́sẹ̀ Akínọlá, Bọ́sẹ̀ Akínọlá, àwọn làlejò wa fún tèmi lórí ètò Gbajúgbajà. A máa tì í lọ wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀. Ta ló wà ń bẹ̀? Ta ló wà ń bẹ̀? Ṣé Bọ́sẹ̀ Akínọlá ṣọ́ ti wà ń bẹ̀? Táwọn bá tí ì sí ń bẹ̀, táwọn bá tí ì sí ń bẹ̀, ẹ̀ ok, sáfẹ́ mo gbádùn ojú ẹ bọ̀ báwọn àwọn òṣè bẹ́ẹ̀. Ẹ̀yin ṣọwọ́ asukọ́ ni asukọ́ bí ẹja Jackie Chan yẹn, ẹ̀ ṣọwọ́ bí asukọ́ bẹ́ẹ̀. Mo bá ṣe ń tójú ẹ̀ ń gbà yẹn kíríjì kékeré jìjì, èjìká náà fi ń fà á, èjìká. Ah, ṣé ẹ rántí eléyìí náà? Ẹ níbi ọlọ́mọge èèpà, ó ṣọ̀sán Sunday o, ó ṣọ̀sán Sunday. Àwọn guys ló nìyẹn. Tìgẹ́ tìgẹ́ gẹ́gẹ́ tìgẹ́ tìgẹ́. Ah! Ẹ má bínú o. Èèpà. Ah, ṣé ń gbádùn? Àwọn èèyàn ti ń gbàgbé gan. Wọ́n ti ń gbàgbé orin. Ah, ó ga, ó ga, ó ga, ó ga, ó mà, ah, ó ga, ó ga, ó lágbára. Ah, kí ló ń ṣẹlẹ̀? Àlejò wàdà lórí ètò yìí, àlejò wàdà lórí ètò Gbajúgbajà fún tèmi. Àlejò wa ṣọ́ọ̀tì wà ń bẹ̀ kí n gbé wọn wọlé. Àlejò wa bá ti wà ń bẹ̀, Dòsùnmú KLM, thank you my brother. Wọ́n ti darapọ̀ mọ́ àlejò wàdà ń bẹ̀, ṣọ́ọ̀tì wà ń bẹ̀. Táwọn bá ti sí ń bẹ̀, jẹ́ ń wá wọn lọ. Akínọlá Bọ́sẹ̀, Akínọlá Bọ́sẹ̀, Akínbọ́s, ṣọ́ọ̀tì wà ń bẹ̀. Táwọn bá ti sí, ẹ jẹ́ ń lọ wò wọ́n fúnra mi. Akínbọ́s, ẹ jẹ́ ń lọ wò wọ́n fúnra mi, ẹ jẹ́ ń lọ wò wọ́n fúnra mi. Ṣọ́ wà ń bẹ̀? Wọn sì ń bẹ̀, wọn tí ì sí online. Tọ́ bá ti wọ̀ online, máa gbé wọn wọlé. Wọn tí ì sí online. Gbogbo ẹ̀yin tẹ́ wà online yẹn, gbogbo yín náà là ń rí o. Àfojú pẹ́ nìkan kan rẹ́. Ayaba Vincent, all the way from Germany, all the way from Germany. Ayaba Vincent, ṣe ti wà ń bẹ̀? We never see àárín wọn. Àwa náà ń retí wọn bí, à ń retí wọn. Àfi ń fìyẹn kí no network àlejò wa ń jẹjọ wípé wọ́n ṣe wọn kó àsìkò wọn tí wọ́n fún wa lẹ́nìí. Bọ́sẹ̀ Akínọlá, àwọn làlejò wa. Á láǹfààní àti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, á láǹfààní àti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. This is 23 after 2 nílẹ̀ Amẹ́ríkà, aago 2 ọ̀sán ó kọjá ìṣẹ́jú 23 nílẹ̀ Amẹ́ríkà. Kí láago sọ bẹ́ẹ̀? We never see, àwa náà ò tí ì rí wọn, àti ì rí wọn. Ẹ̀yin àlejò, ẹ̀yin tí wàá jẹ́ fún yín ní MTN, àbí kí n fún yín? Ẹ jẹ́ n kọ́kọ́ fún yín ní Airtel. Ẹ jẹ́ n kọ́kọ́ já yín sí Airtel. Ẹ jẹ́ n fún yín ní Airtel. Airtel ní kí n kọ́kọ́ fún yín, kẹ́kọ́ fi yẹn ṣe bàjẹ́. Airtel ṣe ti wà ń bẹ̀? Ẹ̀yin Airtel subscriber, ṣe wà nílé, ṣe wà kàńtọ̀, ṣe wà pàǹbẹ̀? Ó yẹ ìjà sáré ṣe kákan. Akínbọ́s, wọ́n ti darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Àpọ̀dẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ fáwọn olólùfẹ́ wa ní kinní ni o. Mo ṣẹ̀ fẹ́ fáwọn olólùfẹ́ wa tiẹ̀ ni bọ̀dẹ̀. Jẹ́ kí n gbé àlejò wa wọlé fún tèmi. Àlejò wa fún tèmi, Bọ́sẹ̀ Akínọlá. Mo sọ fún yín, àwọn ni wọ́n kọ sinimá Àmọ̀ pé Ajàbí Ìjì. Wọ́n ti darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Á láǹfààní àti fọ̀rọ̀ wé ọ̀rọ̀ pẹ̀lú wọn. Kí lẹ fẹ́ mọ̀ nípa wọn? Kí lẹ fẹ́ bá wọn sọ? Báwọn náà ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yìí? Báwọn náà ṣe ṣe káàtì kẹ̀rẹ̀ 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 kẹ̀rẹ̀? Ojú ọmọge là ń wò yìí o.
Níbo lẹ ti rójú ọmọge? Ẹ jẹ́ kí dájú gbà yín mú.
Ẹ ra màá
Ẹ kọ́ ọ̀pọ̀ adúpẹ́ sí o, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ kọ́kọ́ kí gbogbo àwọn olólùfẹ́ àdùpẹ̀mọ̀.
Ṣàlàáfíà lẹ wà.
Ẹ kọ́kọ́ kí gbogbo àwọn olólùfẹ́ yín jákèjádò àgbáńlá yín. Wọ́n ti ń retí yín àti ń retí bí ìṣẹ́jú mélòó kan sẹ́yìn mọ́ wọn pé kó lè dáa náà ni. Ẹ kọ́kọ́ kí gbogbo àwọn olólùfẹ́ yín náà.
Ẹ̀yin olólùfẹ́ wa gbogbo níbi tí ẹ ti ń gbọ́ wa, ẹ kalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ṣàlàáfíà lẹ wà? Ṣé ẹ kú sinmi ẹ̀ní, ẹ dẹ̀ kú fẹ́ wa o, ẹ kú gbádùn Àmọ̀pé Àjàbí Ìjọjọ́ ní tí wà o. Ẹ ṣé, ẹ kú fẹ́ náà.
Ó ga. Ẹ ó dáa, ẹ jẹ́ kí á mọ̀ yín. Kí ni orúkọ yín ní kíkún? Ọmọ ìlú wo ni yín? Ìlú wo la bí yín sí? Báwo lẹ ṣe ṣe kékeré? Báwo lẹ ṣe tí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tẹ́ fi dé ìdí iṣẹ́ tí Ọlọ́run ní kó jẹ́ iṣẹ́ tí ayé fi mọ̀ yín lẹ́yìn tẹ́ fi di gbajúgbajà?
Orúkọ mi ni Bọ́sẹ̀ Akínọlá. Tẹ́lẹ̀, Bọ́sẹ̀ Onífádé ni mò ń jẹ́, bọ̀gbà tí mo rí egungun àhà mi tó jẹ́ olólùfẹ́ mi, mo di Bọ́sẹ̀ Akínọlá, mo wá ìdíkọ̀ bàbá mi. Ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí. Mo lọ sí Ọmọyẹmí Primary School ní Ìbàdàn. Mo lọ sí Community Grammar School ní Àkànrán Ìbàdàn. Mo tún wá padà sí Adékìlẹ̀ sí ìlú Ìbàdàn. Mo lọ fún course ọdún Aviation School ní ọdún náà kó tó di pé mo darapọ̀ mọ́ iṣẹ́ tí Màmá mi ń ṣe, ìyẹn pákó títà, tí wọ́n dé bá wọn ta pákó.
Kí lẹ ní mọ́mì ń ṣe mà?
Gbá.
Kí lẹ ní mọ́mì ń ṣe?
Mummy wa ń ta pákó, so èmi náà wá darapọ̀ mọ́ iṣẹ́ tí wọ́n pákó tó ń ta máa ń kọ́lé, so èmi náà bá wọn tà. Àmọ́ pàtó náà máa ti rí pé ìrìn àjò ẹ̀dá, èèyàn máa débi tó ń lọ, ìyẹn lọ́ọ̀ ṣe jẹ́ kí n ṣe alábàápàdé àwọn òṣèré tíátà.
Mi ò gbọ́ yín mọ́.
Ẹ gbọ́ mọ́kẹ́.
Yà ẹ kàn bá ti sọ̀rọ̀ sókè díẹ̀.
A máa ń sọ sókè o, ṣé ẹ̀ ń gbọ́ báyìí?
Mo ti ń gbọ́ yín dáadáa báyìí mà.
Ẹ̀hẹ̀. Ẹ Loveland ni wọ́n fi iṣẹ́ ilé mi lọ́wọ́ tí tó di pé wọ́n di olóògbé, tí Ọlọ́run fi bá wa fi àlùbáríkà sí kó tó di oúnjẹ mọ́ àwa náà lọ́wọ́ lẹ́nu.
Ìlú wo nìyẹn? Ìlú wo ni Loveland yẹn dẹ̀? Ọdún wo lẹ́ ń sọ yẹn mà?
Ah, ó mà ti tó 24 years ago.
24 years ago lẹ́tí wá iṣẹ́ yìí.
24, 25 years ago. Yeah, bẹ́ẹ̀ ni.
Hey! Ó dà láti bí ọdún bíi 25 years ago yẹn mà, ǹjẹ́ ẹ láǹfààní kan láti kọ sinimá rí fúnra yín tó jẹ́ tiyín gangan gangan?
Ah, kápẹ́ yẹn ni sinimá tí mo kọ fúnra mi pọ̀ díẹ̀ o. Nígbà tí mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ sinimá tí mo kọ́kọ́ kọ tó jáde lórúkọ mi gangan, first production mi, bọ́s Ìdùnnú Ọkàn. Lẹ́yìn ìgbà tá a ṣe Ìdùnnú Ọkàn ní ọdún yẹn, Ìdùnnú Ọkàn bíi 12 or 13 years ago nìyẹn. Ẹ̀yìn ìgbà yẹn ni mo kọ Fẹ́ràn Mi tí ayé bá wa gbà á, akọ Tìkà, Ọlárótìmí, Àníkẹ́ Kólóbà, Lógun Ọ̀fẹ́, Bólúwa ti Fẹ́, kó tó di wípé àwa ṣe Àmọ̀pé Àjàbíjì.
Ká tó lọ rí Àmọ̀pé Ajàbíjì yẹn mà, ẹ má bínú o, ní iye sinimá tẹ́ ẹ kọ yìí, èwo ló kọ́kọ́ fi yín hàn fáyé tẹ́yìn náà tẹ́ bá lọ tẹ́ ẹ pé ah, àwọn èèyàn máa ti ń àgbọ́dọ̀ pé nìyẹn ń wò mí, ó ti mọ̀ pé mi ní lágbájá o? Sinimá wo nìyẹn mà? Ta ló dẹ̀ kọ́?
Ẹ jẹ́ kí n sọ pé Fẹ́ràn Mi. Fẹ́ràn Mi.
Ẹ̀yin lẹ kọ́ fúnra yín?
Tó èmi ni mo ṣe. Tó kò sí sinimá tí mo ṣe látìgbà tí mo ti bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́ tí àwọn ayé ò bá wa tẹ́wọ́ gbà o. Ọ̀gbà tí wọ́n mọ̀ wípé ẹnìkan náà jẹ́ ó ń ṣeré orí ìtàgé, ó iṣẹ́ máa ń da, Fẹ́ràn Mi.
Ìyẹn tó ọdún mélòó mà?
Ah, Fẹ́ràn Mi á ti tó 10 years báyìí.
Hey! Ọdún 10 tán lọ́hùn lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ó dà àwọn Yorùbá, àbí ẹ má jẹ́ sọ́kàn Yorùbá, àwọn olólùfẹ́ yín mà, wọ́n gbàgbọ́ pé púpọ̀ nínú yín ẹ̀ kì í níyàwó, ẹ̀ kì í lọ́kọ. Tàbí kẹ́ ẹ lọ́kọ ní oṣù yìí, tó bá máa dọ̀kọ̀ a ti gbọ́ pé sílẹ̀ yìí rí tó ń fà á mà.
Wọ́n ní nǹkan tó bá kọ́gun síyàn nìyẹn lè sọ nípa ẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, marriage tèmi tó pé 28 years báyìí, kò dẹ̀ sí nǹkan kan tó ṣe.
20
Kí ló ṣe yín tẹ́ káwọ́ lé ẹ?
Wọn èmi àṣẹ pé 14 lọ́dún tó ń bọ̀, wọ́n rò pé ah, dáàdì wà dáàdì mi àdúrà mi kò ní ìpàdé gbàdá èyí wà ní ọkọ. Ó dà ẹ jẹ́ ẹ má bínú, ẹ jẹ́ fún àwọn olólùfẹ́ yín tí wọ́n ti darapọ̀ mọ́, ẹ jẹ́ kí
Àdúpẹ́ lọ́wọ́.
ẹ jẹ́ kí fún àwọn olólùfẹ́ yín. Mo fẹ́ fún àwọn olólùfẹ́ yín ní MTN recharge card bọ́n ṣe ń wò wá lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ gbajúgbajà àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Bọ́sẹ̀ Akínọlá tí wọ́n jẹ́ àlejò wa lẹ́yìn ẹ̀yin dára lórí Facebook, ẹ má bínú, ẹ̀ ní rójú wọn, ṣùgbọ́n ẹ máa gbọ́ wọn ketekete. Àwọn ní àlejò wa lẹ́yìn Bọ́sẹ̀ Akínọlá tí wọ́n ṣe sinimá Àmọ̀pé Ajàbíjì. Kó tó di ipá wà sórí sinimá yẹn gangan, torí mi fẹ́ béèrè yìí pé èló lẹ sọ fún sinimá yẹn tó fi kọ́ fún yín, wípé àbí àtòrẹ́ mi ń wò pé orí ní kókó náà tó lè ro adúrú, ó lè gbé adúrú ìtàn yẹn. Ìtẹ́mi rò nìyẹn o, pé téèyàn bá fẹ́ kọ́ torí ẹ̀ gbúdọ̀ tó káwọn fi díẹ̀ ká àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀. Bọ̀bọ́ ní tí ṣe ní kókó tó fẹ́ fi kọ́ ìtàn yẹn, because ṣẹ́rí, ẹ má jẹ́ ìtàn ìgbà tí mo wá lákọ̀ọ́kọ́ tí mo wá rí pé watch out, mo dẹ̀ ń ṣe pé ah ah, ẹ ṣe lè sọ fún pé watch out.
Ọlọ́pàá èwo tètè, kí ló dé?
Ìgbà tí wọ́n post pé part two ti jáde, mi ò jẹ́ ó sinmi rárá. Bẹ́ẹ̀ post mo pé part two ti jáde báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ mo fi gbogbo tí mò ń ṣe lẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Akínọlá Lo MTN, ẹ jẹ́ sáré fún yín MTN yìí, kẹ́ ẹ sáré lò ó sórí fóònù yìí, kẹ́ ẹ fi yẹn sára nídìí. Ẹ ṣé ẹ wà ń bẹ̀ àbẹ́ ẹ̀ sí ń bẹ̀? Tẹ́ ẹ bá wà ń bẹ̀, 268520468337 14565. Ẹ rántí fi hash sí. Ẹni tó bá jẹ́ kó jámọ̀ kóun ló ń jẹ́, ẹni tó bá jẹ́ kó jámọ̀ kóun ló ń jẹ́. Àwọn kan tí àti ń kí pé happy birthday, 9/9 lọ́jọ́ ìbí yín, September 9, 2020. Ó ní ọjọ́ ìbí yín. Ok, àmọ̀ pé Ajàbíjì 1 and 2 is trending on YouTube, is trending, everybody ló wò ó. Gbà tí màá lọ wò bẹ́ẹ̀ ṣe send ẹ̀ jẹ́ tí mo rí, tí mo ní kí n lọ wò ó, mo ti rí 99,000 views. Mo ní ẹ̀ lẹ́nu sínsìn àti àgbọ̀ Muyideen is watching, is watching. Ẹ tó máa ṣẹlẹ̀ ní pé ẹni tó bá jẹ́ MTN yẹn jámọ̀ kó ló ń jẹ́ ká tó pè mí o, ká tó pè mí. We are using T-Mobile, ẹ̀yin kọ́ la fún MTN la àfẹ́ yìí tẹ̀ ló T-Mobile, ẹ fẹ́ dá wọn gbèsè. Ẹni tó bá jẹ́ MTN yẹn kó jábọ̀ kẹ́ bá kí iléeṣẹ́ Molin Enterprises tí wọ́n ń ṣe cream tó fi ń para tára máa ń ṣe tó máa ń jọ̀lọ̀ dáadáa. Wọ́n tún ní kan sìn Pink Lips Balm náà pé Pink Lips. Ah, ta ló jẹ́? Ah, àwọn customer dáadáa ni àwọn ló jẹ́. Ta lẹ́nì mi ò rórúkọ yẹn lọ. Ta ni? DJ Kadi G ló tún jẹ́. Àwọn àrògùn báyìí, DJ Kadi G, àmọ́ tán fi sọwọ́, àmọ́ tán fi sọwọ́. Ó dà mà kí lẹ́rù débi sinimá àmọ̀ pé Ajàbí Ìjì, ṣé ó ṣẹlẹ̀ níbì kan ni ẹrù ni àmọ́ tà fún yín?
Mi kò ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ níbì kan, wọn ò tà fún mi. Ṣé rí, mo gbà mo máa tó wá sí US ní 2015, ó ní àǹtí kan tó máa ń pè mí, wọ́n kàn máa ń pè mí pé àwọn èèyàn máa ń sọ pé look alike ni wá, pé one day àwọn máa meet mi. So 16, the same thing. Gbàtó 2017, wọ́n wá sí event wa kan tá a ṣe ní US. Wọ́n ṣàdúró, wọ́n lọ. Ìgbà tó dijọ́ kejì, èmi àti mo ṣàlọ́ kí wọn, àjọ wà fún the whole day. Lọ́wọ́ á sọ reason tí àwọn ò tiẹ̀ ṣe fẹ́ dé Nàìjíríà mọ̀ rárá. Ah, ah. Nàìjíríà já, ó wà òkè, àwa ò lè sábà wá sábúrọ̀dù sí ó pẹ́ tán àti màmá sọ pé a ti ní ìdílé àti padà sílé. Lọ́ wá sọ nǹkan tójú wọn rí pé àwọn ṣèrànlọ́wọ́ fún ọmọkùnrin kan ní ọdún kan. Ẹni tí mo sọ yìí, wọ́n ti dàgbà ń sìn yìí o, wípé at the end of the day àwọn fall in love, pé ọmọ náà dẹ̀ quiet, ó nice, pé Ọlọ́run dẹ̀ ṣe àwọn méjèèjì lórí ara wọn, pé in fact bíi tẹ̀gbọ́n tàbúrò làwọn ṣe máa ń ṣe. Wọ́n ní dẹ́ àwọn kan notice wípé kò bá àwọn máa ń bá àwọn ẹbí ẹ̀ sọ̀rọ̀ tẹ́lẹ̀ lórí fóònù, ó kàn change SIM card pé wàhálà àwọn ti pọ̀ jù ní kò kàn bá wọn sọ̀rọ̀ mọ́. Wọ́n ní dẹ́ ó tó kàn àwọn kan sọ wípé káwọn lọ.
Ah, network yẹn lọ.
yẹn tó Ó ní gbogbo ìyá ẹ̀ ló ṣẹ̀ wá bẹ́ẹ̀. Hello.
Mo ń gbọ́ yín báyìí mà.
Ok, ó ní gbogbo ìyá ẹ̀ ló ṣe máa ń sọ wípé ah, èèwọ̀ dẹ̀ ní ilé àwọn o, tí nǹkan bá ṣe àwọn àbí táwọn bá kú o, àwọn gbọ́dọ̀ délé o, pé táwọn ò bá táwọn bá gbá wọn ní tìbí.
Hello, network yẹn ń lọ, ó ń fẹ́ lọ.
At the end of the day ṣá, bọ̀dá yẹn wá kú ní November. Òun á wò pé pẹ̀lú nǹkan tó máa ń sọ yìí, àwọn yẹn tó sọ pé ah, sí ìsọ pé òkú mọ àwọn ẹbí ẹ̀, àwọn ò ṣe sí káwọn ralẹ̀ fún Amẹ́ríkà, káwọn ọ̀dẹ́ ẹ̀sìn tó wá ní òun ṣàmà tó máa ti sùn pé ó sì wà ní mọ́ṣúárì gan, ló máa sọ fóun pé kó má gbàgbé ọ̀rọ̀ àjọsọ táwọn jọ sọ pé àwọn ní láti dé ilé àwọn, pé òun ṣáà arrange nǹkan tíkẹ̀ làwọn lọ sílé. Ó ní nǹkan tí ojú òun rí ní ayé òun fact àti fi àwọn àpá kọ̀ọ̀kan lára wọn, wọ́n fi hàn bẹ́ẹ̀ pé tábà tún explain dé gbogbo nǹkan tí ojú àǹtí yẹn tó, àwọn èèyàn sọ pé rọ ní sẹ́wọ̀n pé dáńtì tó mọ̀ sí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa.
So ó mì pé ìtàn tẹ ó mì kó ṣẹlẹ̀ for real ni.
Ó ṣẹlẹ̀ gangan lóòótọ́, a lè fi tiwa kún un gẹ́gẹ́ bí ìrírí táwa náà rí, but the concept gangan, true life story ni. Wọ́n dẹ̀ fún mi ní wọ́n fún mi ní oore ọ̀fẹ́ láti go ahead láti ṣe. Ìgbà táwọn gan wò, wọ́n pè mí, wọ́n dẹ̀ tún sunkún lórí fóònù pé Bọ́sẹ̀ ṣó wà ń bẹ́ẹ̀ ni, àwọn ò sọ eléyìí, àwọn ò sọ eléyìí. Mo ní àwa náà ṣáà ní experience kọ̀ọ̀kan làwọn náà fi wò pé bó ṣe yẹ kó rí, bó ṣe máa rí lélẹ̀. Adúpẹ́ lọ́dọ̀ lọ, àti ṣì wà láyé o. In fact, tí mi ò bá tí mo sọ fún un pé mo máa wà lórí afẹ́fẹ́ gan eléyìí, ó possible kí wọ́n join wa, but a lè ṣí orúkọ wọn síta.
Ah, disclose wọn yà. Ẹ jọ, láti ìgbà tẹ́ ti ń ṣe sinimá, ǹjẹ́ ti ní ìpèníjà rí lórí iṣẹ́? Ó lè má jẹ́ àmọ̀ pé yóò lè jẹ́ àwọn iṣẹ́ mi. Irú iṣẹ́ wo lẹ ti ní ìpèníjà rí tó jẹ́ iṣẹ́ tí gangan jòkó, iṣẹ́ ìtẹ́ lọ báyọ̀ ṣe o, tó jẹ́ iṣẹ́ yín tẹ́ ní ìpèníjà tẹ́lẹ̀ ní gbàgbé?
Méjì ni. Nígbà tí ọdún kan wà tá à ń gba Ọlárótìmí, a ṣe sí nǹkan lálẹ́ pẹ̀lú Ọdún Adékọ́lá la fi ló ṣe sí yẹn last sí yẹn.
Network yẹn lọ. Okay. Hello. Yeah, mo ń gbọ́ yín báyìí mà.
Wọ́n máa dá, a máa dá àwọn nǹkan oríṣiríṣi nǹkan tá a gbà padà jẹ́ a fẹ́ ra oúnjẹ. Gbogbo bí tá a dúró sí ká tó dé hòtẹ́ẹ̀ ní wèrè tí ń attack wa. Tábàdé ibà, wèrè máa attack wa. Tábàdé ibà, wèrè máa attack wa. Fún mi lówó, wọ́n máa bá bọ́ọ̀dì mọ́tò báyìí. Fún mi lówó, mi nìjà kó lọ tó bá fún mi lówó. Àwa ǹgbà tó tẹ̀ pé àwa ṣáà máa sá, àmà tó bọ́ síbòmí. The same thing tó ṣẹlẹ̀ níbi tá ó ṣẹlẹ̀ bíi ọ̀nà bíi márùn-ún ká tó dé hòtẹ́ẹ̀ tá a fẹ́ sùn lóru ọjọ́ yẹn. Gbogbo sílẹ̀ mọ́lá ọjọ́ kejì, mọ́ sí mi pè mí wípé gbogbo ẹni tó bá béèrè owó lọ́wọ́ ìjọba mi fún lówó, pé àwọn lálàá kan o, pé wọ́n lè ṣe kankan lánàá tó yẹ kẹ́ ẹ̀ ṣe, tó yẹ káwa ṣe. Àwọn á ti fi mú wọn aṣọ kan tó ṣe ló máa ní àpá. Tí o bá ti ṣe nǹkan báyìí kí n jọ ọ́, tí tó bá ti jọ́ mi kí wá wọn lọ, bóyá kí lọ sí gbogbo ibi tá a lọ yẹn ká lọ fún wọn lówó. Brọ́dà mi, gbogbo bẹ́ẹ̀ la máa padà dé, àmàrẹ́ nìkankan fún lówó. Ààrẹ nìkankan gbàtà parí iṣẹ́ yẹn tán láàrin mi àti bí ọ̀sẹ̀ 2 mo lè lọ hospital. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọ́n bá wa gbà, ayé bá wa gbà náà, àdẹ̀ bá lọ, Ọlọ́run ṣeun. Ẹlẹ́ẹ̀kejì ni Lógun Ọ̀fẹ́. Nínú sórí Lógun Ọ̀fẹ́ dàbí ìtàn àbáláyé tó jẹ mọ́ obìnrin takuntakun tó ń na àwọn ọkùnrin. Mo wá believe pé mo sì lè ṣe nà, ọ̀sẹ̀ sì lè ṣe, mo sì ní strength. Mo bá ṣe, brọ́dà mi, gbàtà parí iṣẹ́ tán, gbogbo bọ́dì mi báyìí wọ́n bá mi mú lẹ́yọ kọ̀ọ̀kan ni. Bọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo nǹkan tí ojú wa rí pátápátá, gbogbo ẹ̀ ní ojú ohun tàn. Torí bí wọ́n ṣe tọ́ èmi ni wípé ẹ̀ tíbi tìrì la dáyé. Kò dẹ̀ sí bí nǹkan ṣe máa wà náà tí ò ní sí nǹkan kan. Èèyàn máa ní láti ní àfaradà, kéèyàn dẹ̀ ní kún fún ẹ̀mí ìgbà ẹ̀mí àdúrà náà ni. Pẹ̀lú gbogbo nǹkan, Ọlọ́run á gbé wa borí, Ọlọ́run dẹ̀ ń ṣiṣẹ́ ìyanu ẹ̀.
Ẹ jọ̀ọ́ mà, ǹjẹ́ ó ní ipa kan nínú eré tí ẹ tí ì ṣe rí tí wọ́n tí bóyá nu ẹ má wò pé ipa yìí ó dẹ̀ ẹ like láti ṣe o, tí bá dẹ̀ ṣe bóyá eré ọ̀kan tó ṣe ẹ wò pé àti bá dẹ̀ ṣe màá tún ṣe dáadáa jẹ́ ní lọ. Ǹjẹ́ ó ní ipa kan rí tí ẹ tí ì ṣe nínú sinimá?
So far so good. Lẹ́yìn náà tí mi ò àwọn pa tí mi ò tí ì ṣe, kò pọn dandan tí ò dẹ̀ wù mí láti ṣe náà ni pé bóyá kéèyàn wà ní òò àbí kéèyàn ṣiṣẹ́ tó máa reveal ara, mi ò lè ṣe yẹn, wọn ò dẹ̀ fi lọ̀ mí rí. Bọ́ lẹ́yìn ẹ̀, kò tí ì sí nǹkan tí mi tí ì ṣe.
Kò tí ì sí ipa tẹ́ ẹ̀ tí ì ṣe nínú sinimá rí.
Bẹ́ẹ̀.
Ah! Ó lágbára o. Láti bí ọdún 25, that's 25 years ago tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Ǹjẹ́ tí òrò rí lọ́jọ́ kan pé yes, jẹ́ n padà gbé ètò ìrọ̀ mi ò ṣiṣẹ́ mọ́?
Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ dẹ̀ ni. Ṣé rí kinní kan yé mi pẹ̀lú iṣẹ́ wa yìí? Mo kọ́kọ́ gbà pé pàtó tó time tí mo wọ bẹ̀, mo gbà wípé another world entirely ní iṣẹ́ wa. Nígbà téèyàn wá, ẹ mọ̀ pé inú ayé la wà yìí, a tún wá wà nínú ayé. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ iṣẹ́ wa ṣe. Ìgbà tí ó máa ń
Inside life.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó máa ń dùn mí jù ni wípé tí máa ń ní concept kan lọ́wọ́ tó ń jó mi lọ́wọ́ gan, tí mo ní, ah, mo dẹ̀ like concept gan, mi dẹ̀ fẹ́ drop ẹ̀, mo dẹ̀ fẹ́ yà, tí mi wàá rówó yà, tí mo wá ṣọ́ọ̀bù títí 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 pé bóyá yíyá ni o, bóyá gbọ́múlé láǹtà ni o, táwa ṣiṣẹ́ yẹn tán, tá a gbé fáwọn tó máa bá wa tà, tán wá tà tán tán fún wa lówó. Ẹ wá dúró yọ̀yànà tá a jẹ. Ṣé ìyà gbèsè tá a jẹ ni ká sọ, àbí ìyà tí a jẹ nígbà tá à ń ya iṣẹ́ yẹn gan? Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń pe iṣẹ́ tíátà lérè, kò ń ṣeré o, my brother. Iṣẹ́ takuntakun ni, iṣẹ́ gidi ni. Tá a bá wá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn tán, tá a wá tà fún marketer tí ò fún wa lówó, ìgbà yẹn màá wò pé, ah, wọ́ lọ. Màá kàn tún wò pé ẹ ẹ lè lé mi, iṣẹ́ ìwú mi mo máa ṣe, kò sí nǹkan tẹ́ máa ṣe. Ìtumọ̀ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ nìyẹn.
Kódà ẹni tó bá ní ìbéèrè tó fẹ́ béèrè lọ́wọ́ àlejò wa Bọ́sẹ̀ Akínọlá tí.
Wọ́n ṣe sinimá Àmọ̀pé Ajàbíìjì tí yẹn ṣì ń trend lọ́wọ́ báyìí ní ọdún yìí. Mi fi kì í ṣe pé torí pé mi àti yín jọ ń sọ̀rọ̀ báyìí mo fi sọ ọ́. Ní ọdún yìí, mi tí ìwọ movie tó sì dùn bẹ́ẹ̀ yẹn. Wọ́n mi ní pé kò sí movie tó dùn o, but èmi ò tí ì wo, bóyá torí time mi lè máa wo much movie, kí n máa wo movie. Ẹlòmíì lè wo movie márùn kílẹ̀ tó ṣú. Èmi ò rí gbogbo àyẹ̀bọ̀ nínú ìtẹ́mi tí ń wò. Mi ò máa ń fẹ́ lọ sórí YouTube kí n lọ wo movie. Mo máa ń sọ fáwọn èèyàn pé tí o ti wo movie tó dùn, send ẹ̀ sí mi. Ẹ ti gẹ́ ẹ̀ tó nǹkan tó máa ń ṣe yẹn pé nínú movie kan mo ti wá wo promo Ajàbí Ìjì yẹn, máa ní, ah, ṣé fíìmù yìí ṣó lè dùn ṣàtò? Wọ́n bẹ̀rẹ̀ yẹn, wọ́n kàn wá fi kankan gbé wa mọ́ra, wọ́n fi promo gbé wa mọ́ra, tó wá ti débẹ̀ láti máa gbé láti máa àti láti wọ́n á kàn kọ́ àwọn àárín kan. So ṣé rí ìbẹ̀rẹ̀ movie yẹn ló ti kọ́kọ́ mú mi, ẹ má jẹ́ ń tàn yín, lọ́dún yìí, September láti wà ní mi tí wo movie tó sì dùn ju tó. Ẹ̀hẹ́, èèyàn kan náà ti support wọ́n ní you are not lying. Àwọn náà possibly wọ́n lè má ti wo movie tó sì dùn ju tó dùn tó movie yẹn. In fact, mi ní parọ́ fún yín, iṣẹ́ ńlá lẹ ṣe. Kí ni ẹ rò lórí àwọn cast? Kí lẹ rò lórí àwọn cast tẹ lò yẹn? Ṣé wọ́n bóyá àyà àgbẹ̀gbà mi marketer máa sọ fún pé ẹni báyìí ni mo fẹ́ lò, ẹni báyìí ni kò lò, àbí lọ́kàn ilẹ̀ visualize ẹni yóò ó lè ṣiṣẹ́ dáadáa?
Ṣé rí Àmọ̀ pé Ajàbíjì, 2017 ni mo sọ fún yín pé wọ́n sọ story yẹn fún mi. 2017 yẹn ni mo ti kọ́kọ́ pe ẹnìkan ní Nàìjíríà, script writer lẹ́nu yẹn, pé bá mi kọ story yìí. Ìgbà tí wọ́n kọ tán tó send ẹ̀ sí mi, mo nínú wọn get ẹ̀. Ọmọ yẹn tún lọ pé script conference, wọ́n tún jókòó lórí script yẹn again, wọn get ẹ̀. Ìgbà tí mo dé ní 2018, mo pe script conference fún ara mi, a jókòó, a ṣe. Ìgbà táwa read story yẹn tán pé àti bọ́sẹ̀ ẹ ṣọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ pé ní gbogbo nǹkan tí wọ́n sọ pátápátá, gbogbo ẹ̀ ni mo máa wá jáde pé kán má worry, pé Ọlọ́run á fún wa ṣe pẹ̀lú ìgbàgbọ́. Torí nígbà tí mò ń sọ ìgbọ́n, mi ò mọ̀ pé mo tẹ̀lé dá nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn ṣe, torí pé ẹ̀yin náà mọ̀ pé àtọ̀ bọ́ọ̀tì là ń ṣe, tá a bá rí ilé kan bá là ọ̀là ń yá. Tó mo pé ẹ jẹ́ ká gbàgbọ́ ṣe, a máa ṣe. But thank God pé nígbà tí mo wá jókòó tí mo wá pe Sodiq Adébáyọ̀ pé mo ti ṣe tán, mo fẹ́ ṣe nǹkan báyìí, ó wá ní àwọn wo ni mo rí ń bẹ̀? Mi ní irú yìí, èèyàn báyìí ni mo rí. Ah, àti bọ́sẹ̀ ró báyìí, èèyàn báyìí ni mo rí, ró báyìí. Mo ṣe ń kà fún náà nìyẹn. Ó ní wàhálà, gbogbo àwọn tó lè ṣe ni mo dárúkọ yẹn, wípé ó nílò ni mo ní. Mo bá sọ nǹkan tí mo ní, ah, àti bọ́sẹ̀, ẹ má tanra yín, ẹ lọ gbé pamọ́ kẹ́ fi ní owó kan náà tó ṣe yà ní 2018 náà bá tún filẹ̀. Pàtó ní 2019, mo bá pè pé Sodiq, mo tún ti rí owó kún kínní yìí, kí ni ká ṣe? Wọ́n tún ti yá mi ní kan sí wa ní, ah, èrè lọ́dà. Mo ní iye báyìí. Ní àti bọ́sẹ̀, kò sí ìtò nǹkan tí mo rí yẹn, ó pọ̀ ju nǹkan tẹ́ ẹ gbé lọ́wọ́ ẹ lọ, ẹ sì lọ fi pamọ́. Àwa ya iṣẹ́ kankan títí tí mo fi rí owó míì tàfi kún tàfi wá bọ́ sí lókè tó máa ní ó ti péye tó sọ ọ́ wá ní òkè, jẹ́ ká lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Gbogbo àwọn tá a dẹ̀ pè pátápátá, in fact, ẹlòmíì dá owó iṣẹ́ tó ti gbà pé bóyá màá dọjọ́ 2 lọ́dọ̀ yín o, mo máa lọ ní o, tó sì kújọ́ 2 ló lò ó lọ́jọ́ 8, ẹlòmíì 10 days, ẹlòmíì 7 days. Ó kálukú, most àwọn actor mi, wọ́n dá owó iṣẹ́ tí wọ́n sì gbà padà ní pé kán má bínú, àwọn gbọ́dọ̀ parí iṣẹ́ yìí káwọn tó lọ. Mo fi àsìkò yìí kí gbogbo àwọn tó ṣiṣẹ́ nínú Àmọ̀ pé Àjàbéjì, àti cast ni àti crew ni, pé ẹ ṣé gan-an ni o, mo mọ̀ ọ́ lóore o, mo dẹ̀ appreciate everybody.
Èèyàn kan bẹ̀rẹ̀ pé ìlú wo lẹ̀ ń gbé mà? Wọ́n ní sáà nígbà tẹ̀ ti sọ pé torí mi máa ń rí ìfẹ́ Canada, mo ti rò pé ń gbé ńgbà kan, mi ò lè má rí ní Canada, màá kàn rí tí n bá sùn gan, màá rí ní Canada. Mo ní ó dà pé Canada là ń tì.
Àlá àlálẹ̀ ńlá, Ìbàdàn ni mo gbé. Ìbàdàn nílé Olúyọ̀lé.
Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Ó dà tẹ́ ẹ bá wo sinimá nínú ilé, bóyá ẹ fẹ̀yìntì. Ẹ má bínú ẹ̀yin olólùfẹ́ wa o, Bọ́lálé Títílayọ̀ mi, mò ń rọ́wọ́ yín látòrí Facebook. Ẹ má bínú, mi ò lè ka message ẹ rọ́rọ̀ tá à ń sọ ọ̀rọ̀ sinimá Àjàbíjì ni. Fíìmù tí mo wò tí mo ní interest, special interest lọ́tọ̀ ni pé no, mo ní láti gbé yín wá sórí program yìí pé mo fẹ́ wo bẹ́ẹ̀ ṣe get title yẹn kí gbogbo èèyàn lè gbọ́, torí ẹ̀lò àmì movie yẹn, kí gbogbo èèyàn lè gbọ́ pé story yìí, èmi jókòó pé bó ṣe dùn tó yìí, èèyàn ò lè dédé jókòó kó kàn ronú pé jẹun òun ó lè ṣẹlẹ̀ báyìí, ó lè ṣẹlẹ̀ báyìí. No, tí ò bá jẹ́ kó ṣẹlẹ̀ for real, yàtọ̀ sí pé ẹ fi kún bẹ́ẹ̀ ṣe sọ yẹn, tí ò bá jẹ́ kó ṣẹlẹ̀ for real, èèyàn tó máa jókòó ro irú ẹ̀ ó ṣọ̀wọ́n. Kì í ṣe pé mo fi sọ pé wọ́n ẹ̀ lè ronú o, but tó máa dédé jókòó pé ó lè ṣẹlẹ̀ báyìí. Ṣẹ́rí technicality film, ẹni tó bá mọ movie wò, the first two scenes ló máa mọ̀ pé movie yìí, ibi tó máa end sí. Ẹ má jẹ́ ń tàn yín, mo máa ń tí n bá wo movie, máa ń farabalẹ̀ wo movie. Mi ní parọ́ fún yín.
Títí dé five scene mi ìmọ̀ ibi tó lè ṣe tó lè mí jẹ́ pé eventually Fẹ́mi Adébáyọ̀ lè wá sẹ́kọ̀ọ́ láti kàwé láti mi rò ó. Mo fi pẹ̀lú ọkọ ẹ̀ náà máa jà para wọn sí. But ẹgbẹ́ gba ọ̀nà míì tó jẹ́ kó tó rí lè yà mí lẹ́nu gan. So nǹkan tí mo wá fẹ́ béèrè ń sìn ni pé nínú àwọn sinimá tẹ̀ ń ṣe yẹn, àwọn olè máa ń wò tẹ́yìn náà bá fẹ́ ìsìn tẹ̀ ń wò fíìmù tẹ̀ máa ń wò pé yes, wọ́n ń ṣe iṣẹ́. Ó lè jọkùnrin, ó lè jọkùnrin. Ẹ fún wa lórúkọ èèyàn méjì pé yes, ah, mo respect ẹni tí máa ń wo sinimá, forget it.
Bàbá mi, ṣe rí gbogbo àwọn tí mo bá ní industry pátápátá.
Yes, ma'am. Ẹ má bínú, network yẹn ń fẹ́ lọ ní o. Hello ma, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ má bínú, ẹ ní àti gbọ́ wọn. Hello, wọ́n ti padà. Hello ma, ẹ tún sọ ma. Ah, mi gbọ́ yín, oyin six láàrin yẹn. Àwọn tó dára lórí Facebook náà ní lè gbọ́ wa bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tẹ́ bá láǹfààní tó bá ti padà yà. Hello.
Ṣé ẹ rí mi báyìí?
Mò ń rí yín, mo dẹ̀ ń gbọ́ yín báyìí padà.
Ok, ṣe rí ẹ gbogbo ẹni tí nígbà téèyàn bá lọ sí school.
Hello. Hello. Ohun yín ń draw, ó ń draw. Mo mọ̀ pé network ló ń fà á. Network ló ń fà á. Gbọ́dọ̀ yín tẹ̀wá lórí Facebook, ẹ má bínú pé ẹ ò gbóhùn wọn lọ́wọ́ yìí. Network yẹn ló ń drop. Hello. Hello ma. Mo ń rí yín o, ṣùgbọ́n mi ò gbóhùn yín rárá mọ́.
Ẹ pè padà àbí?
Àwọn tó dà lórí Facebook náà gbóhùn yín. Hello ma.
Ṣé kí èmi ń gbọ́ yín o, ṣẹ́yìn náà ń gbọ́ mi?
Mo ti ń gbọ́ yín padà báyìí ma.
Ok, network ni. Gbogbo àwọn tó wà ní atọ́kùnrin àtobìnrin tí wọ́n sílò mi pátápátá, gbogbo wọn ni mentor mi tí mò ń wò níṣẹ́.
Gbogbo wọn pátápátá.
Bẹ́ẹ̀, gbogbo wọn pátápátá yìí.
Ẹ ti fi Yorùbá dáhùn ẹ̀. Ẹ ti fi Yorùbá dáhùn ẹ̀ wé. Má ṣọ̀tún, má ṣòsì, má bàa bìkan jẹ́. Mo get yín mà. Mo get yín mà. Ẹ ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n fún àwọn olólùfẹ́ yín ní recharge card sí láti iléeṣẹ́ Molin Enterprises. Molin Enterprises wà lára àwọn tí wọ́n ń gbé iléeṣẹ́ wa yìí lárugẹ, tí wọ́n ń fún wa ní káàdì. Wọ́n ní ká máa pè fún gbogbo àwọn olólùfẹ́ gbajúgbajà àtàwọn olólùfẹ́ àlejò wa tá a bá tó wa. Bákan náà, White Villa Hotel and Suites. Ẹ láǹfààní níjọ́kíjọ́ tẹ́ bá ti lọ Èkó mà, ìjọ́kíjọ́ tẹ́ bá ti lọ sÉkòó, ẹ jẹ́ kí n mọ̀. Ìjọ́ tẹ́ bá ti lọ sÉkòó, ibi tẹ́ máa kọ́kọ́ sùn, oorun alẹ́ ọjọ́ 2 tẹ́ máa kọ́kọ́ sùn tí ò ní ní yín lára, ní ọgbà ní hòtẹ́ẹ̀lì yẹn wà, White Villa Hotel, White Villa Hotel and Suites, tó wà ní nọ́mbà 62 Ọlátúndé Close, Òkèrà, ní ọgbà Àgùdà. Kẹ́ ẹ kọ́kọ́ sùn ọjọ́ 2 dáadáa bẹ̀. Iléeṣẹ́ Solac Nigeria Limited wọ́n ní ká fi àǹfààní yẹn lẹ̀ fún àwọn àlejò wa tí wọ́n bá ti wá sórí ètò yìí. Bákan náà, Molin Enterprises ni wọ́n fún wa ní káàdì lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Ẹ jẹ́ fún àwọn olólùfẹ́ wa ní MTN. Ah, mo ti pè MTN tẹ́lẹ̀. Ẹ jẹ́ fún wọn ní Airtel. Ẹ jẹ́ fún wọn ní Airtel. Airtel subscribers, ṣé ẹ ti wà ń bẹ̀? 5781701163848651, 8651 ló parí ẹ̀. Ẹ rántí fi hash sí o, ẹ rántí fi hash sí. Adédìméjì Lateef, Ọládìméjì Lateef, mo rí yín o, mo rọ́wọ́ yín, ṣe wà pàmẹ́, ẹ kú gbogbo ẹ̀. Ẹ gbọ́ ẹ àti bọ́tẹ̀ ṣe ẹ ṣàmọ̀ sáfẹ́jọ́ àmàmà.
Mo mọ̀ wọ́n.
Ẹ àwọn ló ń ta sí i lórí bí wọ́n ní kí ló tẹ̀ mọ́ arúgbó tó yẹ kéèyàn béèrè irú béèrè yẹn lójú gbogbo èèyàn. Wọ́n ní kí ló tẹ̀ mọ́ arúgbó tó yẹ kéèyàn béèrè irú béèrè yẹn lójú gbogbo èèyàn.
Mo fẹ́ kọ́ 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 mi kọ́ jọ.
Ó dà, inú wa dùn o láti gbà yín lálejò lórí ètò yìí. Lórí ètò yìí, inú wa dùn gan lọ́pọ̀lọpọ̀ láti gbà yín lálejò. Ṣùgbọ́n ìbéèrè bíi méjì mẹ́ta tó kù, mò ń fojú ka ìbéèrè àwọn èèyàn, mi ò tí ì rí ìbéèrè tí mo lè, àwọn èèyàn béèrè ìbéèrè, ṣùgbọ́n tí mo rẹ̀ pé yes, mo lè béèrè tó wúlò dáadáa ni mo ń fi ara balẹ̀ béèrè. Ẹ jọ̀ọ́ mà, tí èèyàn bá fẹ́ ya sinimá, Standard tẹ yà yẹn, bí èlò ni ó máa ń yà á tẹ́ máa gbé, yes, mo fẹ́ yaṣẹ́ yìí, mo dẹ̀ fẹ́ yà dáadáa. Irú iṣẹ́ tẹ́ ẹ ṣe yẹn, bí èlò léèyàn lè yarú ẹ̀? Torí àwọn kan ní Bóyá wọn kì í ní fíìmù ní sórí wọn ṣe pàpà àbí kíní kan àbí fẹ́ẹ̀tì ẹ mọ̀ ẹ̀yin mọ̀, at least averagely èèyàn gbúdọ̀ ní èlò láti ya sinimá.
Ṣé rí? Ṣé rí iṣẹ́ wa, a kò lè predict bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Script téèyàn bá kọ, script ló máa determine iye tẹ́tẹ́ fi yaṣẹ́.
Okay, ma.
Ẹ kàn tó sọ wípé tí bá ti ní 5 million, mo fẹ́ lọ yaṣẹ́. What of tí àwọn pé ẹ craft tó bá wà bẹ́ẹ̀ bá jù bẹ́ẹ̀ lọ nǹkan? Kò ṣe predict bẹ́ẹ̀ yẹn. Script first. So tí script yẹn bá dúró ló máa determine budget tó tí yẹn fẹ́ fi yaṣẹ́.
Kódà ìbéèrè náà yóò wà private, but màá béèrè. Màá béèrè. Mo dẹ̀ fẹ́ kí ẹ dá mi lóhùn sí àyè ni o.
Private lórí afẹ́fẹ́. Ẹ́.
Ẹ ó wà ìdí tí mo fẹ́ kó wà private ni pé ó tún ó béèrè náà. Mo mọ bẹ́ẹ̀ ṣe máa dá mi lóhùn, bọ̀ mo fẹ́ béèrè. Ẹni tó bá jẹ Airtel yẹn, kó já mọ̀ fún òun ló ń jẹ́ o. Ẹni tó bá jẹ Airtel, kó bá kí Molin Enterprises, àwọn ni wọ́n ń fún wa ní káàdì yẹn. Máa ó tó èlò tẹ́ ẹ máa ń charge tẹ́ bá lọ fún movie fíìmù? Ṣẹ̀kú tó private ni mo mọ̀ ọ́ máa diplomacy lẹ́ máa fẹ́ fi dá mi lóhùn. Ó tó èlò tẹ́ ẹ máa ń charge ókè, mo fẹ́ ṣe iṣẹ́ yìí? Màá gbà iye.
Ẹ ń ṣà láti sọ pé ẹ ń ṣà láti sọ pé ẹ get mi àbí ẹ lè get mi. Èmi àti ṣé rí iṣẹ́ wa, a ní a ní àṣà àti ìṣe gẹ́gẹ́ bí pé Yorùbá ni wá, Yorùbá.
Yes, ma.
Iṣẹ́ wa dẹ̀ ní a ti pọ̀ ń bẹ̀ gan báyìí. Ọ̀tọ̀ ní ayé wípé mo kọ script yìí, lágbájá ló fitting fún. Ọ̀tọ̀ ní wípé à ń fi ọ̀rẹ́ ṣe ọ̀rẹ́, à ń fi ọ̀rẹ́ ẹlẹ́bí dé ọlọ́rẹ̀ẹ́ dé. So price wa náà kò ṣe ní kò ní stable.
Ẹ ó yé mi, but at least standard price àmì lè gbà less than iye yìí o. Bí ó tiẹ̀ jẹ́ pé a fẹ́ fi ṣọ̀rẹ́ náà, ọ̀rẹ́ ṣá mọ̀ pé a máa jẹun lé. Ọ̀rẹ́ mọ̀ pé a máa jẹun lé.
Bẹ́ẹ̀ ni. Hello.
Mò ń gbọ́ yín mà, mò ń gbọ́ yín mà.
Mi ò ní sọ.
Ok, ẹ jẹ́ kí mi ṣe báyìí. Ẹ jẹ́ kí n ṣe báyìí. Ẹ mọ̀ bóyá mo ní fíìmù tí mo fẹ́ yà tí mo fi ń béèrè ìbéèrè tí mo.
Ẹ tẹ́ bá ní fíìmù tẹ́ fẹ́ yà, mi ò ní mọ scene tí mo fẹ́ ṣe, mi ò ní mọ cast, mi ò.
Ó dáa, ẹ jẹ́ àtúnṣe báyìí. Ṣé ẹ lè gbà tó?
Dátà.
Ok, ẹ jẹ́ àṣẹ báyìí. Ṣé ẹ lè gbà tó 500,000 lọ́wọ́ mi?
Why not? Tí mi lè gbà, mo lè gba 1 million gan.
Morogo.
Kí ló ṣe yín?
Nígbà tí wọ́n ní 5 million fún fíìmù, tẹ́yìn nìkan ti gba 1 million, èló ni mo fẹ́ fi ya fíìmù? Ah, ẹ jẹ́ kí ya jókòó síbi tí mo wà bí ìyá
Ṣé 1 million ló fẹ́ yà ni?
Ó dà, kí ni inspiration yìí mà tẹ́ fi máa ń flow lórí set? Kí ni nǹkan máa ń fún yín ní inspiration?
Bọ́dà mi, moment tí mo bá ti gbọ́ action, mo ń ṣiṣẹ́ lọ ni. Tí mi bá ti gbọ́ action, mo kàn lè máa ṣe normal, mo lè wá bí nǹkan látàárọ̀ dálẹ́ kí n má sọ̀rọ̀, bí nǹkan fi calm. But moment tí má ti gbọ́ action báyìí, mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ mi.
Kódà àwọn èèyàn wọ́n ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ìkan mo tó ń kà lórí Facebook, ìkan náà ń ṣàánú mi. Ah, ṣá máa béèrè ìbéèrè báyìí. Wọ́n máa béèrè ìbéèrè yìí. Ẹ jẹ́ ń béèrè ṣá. À ń ka ọmọ fọ́lọ́mọ. Nígbà tẹ́ni ó ti tó bí 28 years tẹ́ ti wà lé ọkọ, àwọn kan ní à ọmọ ti di mélòó? Ó yẹ kí mi kan wá bí ẹni ẹ pé sẹ́yìn fẹ́ gba nọ́mbà ni lẹ fi ń béèrè ọmọ mélòó. Nígbà tẹ́ ń béèrè ọmọ, iye ọmọ téèyàn bí, à ń ka ọmọ fọlọ́mọ. Wọ́n ti bí ọkùnrin, wọ́n ti bí obìnrin, wọ́n ṣẹ̀ ṣe birthday ní 9th of September yìí. Birthday yẹn dùn. Èèyàn kan wá béèrè pé ọmọ ọdún mélòó ni yé mà. Ẹ má bínú o.
Mo ṣáà plus one náà ni mo wà. Mo dẹ̀ bọ́ ọkùnrin, mo bóbi ẹ̀. Mo tún ti wá ní ọmọ ọmọ, mo ti ní grandchild. Ìyẹn kọ́.
Ẹlòmíì àti ẹlòmíì
Ilé grandma ni wọ́n tó ń béèrè.
Ẹ bá àgbẹ̀ grandma ní ẹlòmíì ò má ìdá tún fẹ́ gba nọ́mbà. Láwọn tẹ́yìn mọ̀, àwọn ẹ̀mẹ̀tì tẹ́yìn mọ̀. Wọ́n á tún fẹ́ gba nọ́mbà. Thank you so much, ma, fún àyè yín tẹ Àwọn tí wọ́n ń wò yín gẹ́gẹ́ bí aṣíwájú nídìí iṣẹ́ pé àwọn náà dẹ̀ fẹ́ ṣe báyìí, àwọn náà fẹ́ dàbí Bọ́sẹ̀ Akínọlá o, àwọn náà dẹ̀ fẹ́ máa kọ sórí, káwọn náà máa ya fíìmù, kí ni ìmọ̀ràn tẹ fẹ́ ní tẹ ní fún wọn, àwọn tó ń bọ̀ lẹ́yìn àbí àwọn tó ti wà nínú iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ ṣùgbọ́n tó sì ń sáré wò pé, ah, bí jẹ́ kí n dàbí lágbájá, bí wọ́n ṣe ń débẹ̀ lẹ́yìn náà fẹ́ dàbí lágbájá, kí ni ìmọ̀ràn tẹ ní fún wọn?
Ṣe rí, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé industry, another world entirely ni, ayé nínú ayé, hard life ni. Ṣẹ̀dẹ̀ rí, òǹkálukú ló yin, ó ní àsìkò títí ẹ̀, ká má kánjú jọ náà lọ. Ṣe rí, industry wa, a lot of things ló máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìwọ gbọ́ kó ṣe bẹ́ẹ̀ ni kò gbọ́, ìwọ rí kó ṣe bẹ́ẹ̀ ni kò rí, tó sì yẹ yín kéèyàn kàn focus pé ibi tí mò ń lọ nìyí. Tí ọba ti tà mí pé ibi tí mò ń lọ nìyí, òṣìṣẹ́ téèyàn bá gùn kèlè yẹn máa ń kàn ọ̀run díẹ̀ díẹ̀ lèyẹn máa ń gùn. Ibi ni mo sọ fún yín sí 20 years ago, ẹlòmíì délé yìí tó fẹ́ pè léni léni. Mo ti gba ọmọọṣẹ́ kan lọ́jọ́ kan rí, àjọ wa lọ síbi iṣẹ́ wọn wá, account mi ò wá gba, kò receive owó. Mo wá ní kó bá mi fi fóònù ẹ̀ gba láti pé the same bank làwọn jọ ń lò, wọ́n wá bá mi gbowó yẹn. Ṣé òpin gbàtà délé bí ìjọ kẹta tó wá bá mi kó wọ́n ní à mọ́mí, ẹ mọ̀ pé ṣọ́ọ̀bù mi kò kún mọ́lẹ̀ ní ọjọ́ mẹ́ta ẹ̀, ẹni kan fẹ́mi náà níṣẹ́ kan fún mi nírú owó tẹ gbà yẹn. Báwo ló ṣe sáyìn? Ṣe rí i pé ó rí bákan? Kò sí ìlọ́dún kan o, kò sí ìlọ́dún kan níbi iṣẹ́ o. Ẹ wá wò gbà téèyàn ti gbà bọ̀. Then mo notice pé níbi iṣẹ́ wa, even tó bá jẹ́ ìyàwó orílẹ̀-èdè tó bá ti wọ industry wa, gbogbo nǹkan tó bá jẹ́ yẹn, wàá kọ́kọ́ hang ẹ̀ síbì kan, wàá hang ẹ̀, wàá fojú balẹ̀ láti mọ̀ pé báwo ni wọ́n ṣe ń tẹ̀lẹ̀ ní bíbá ẹ̀. Ìmọ̀ bóyá nǹkan tí mò ń sọ yé yín.
Ó yé mi sà, ó yé mi mọ̀.
Gbàgbọ́ pé gbogbo àwọn tó ń wò mí, bóyá àwọn tó jẹ́ colleagues mi ni, àbáwọn tó ń bọ̀, àbáwọn tó fẹ́ darapọ̀ mọ́ wa ni, ọmọ ọgbọ́n ni gbogbo wa. Ó kálukú wa ti mú ibi tí ó bá ti ní wúlò fún níbẹ̀.
Fẹ́mi Phillips, Fẹ́mi Phillips, ẹ bá mi send nọ́mbà yín, ẹ bá mi DM nọ́mbà yín sí mi. Mo ti try láti get yín, but mi ẹ ka message mi, ẹ ka DM mi. Ẹ jọ̀ọ́, tó bá yẹ pé ẹ ṣì wà online, ẹ bá mi send nọ́mbà yín sórí, ẹ bá mi DM nọ́mbà yín @Abiola_Dosunmu, @Abiola_Dosunmu. Àwọn èèyàn ti dà mí láàmú pa kó ti pẹ́ díẹ̀ tá a ti rí yín lórí movie. Wọ́n á sọ fún àwọn kan tí mo lè sọ wípé ẹ̀sìn Nàìjíríà ló fà á. Mi ò dẹ̀ mọ ẹ̀ n tó lè tún fà á, because at least àwọn èèyàn kan béèrè pé kí ló wà láàrin ẹ̀yin àti Fathia Balogun? What's your relationship with Fathia Balogun? Wọ́n ní kí ni relationship tó wà láàrin ẹ̀yin àti Fathia Balogun?
Ọ̀rẹ́ mi gidi ni Fathia Balogun, ọ̀gá mi bẹ̀rẹ̀.
Good.
We are very close. Yes.
Mọ̀nsúrù, ó káre o. Mọ̀nsúrù Fálà, àwọn ọmọ àfà, ó káre o. Máa nawọ́ sókè o bí ẹyẹ o, kó má dàbí lóhùn o. Ẹ bẹ́ sí. Ẹ jẹ́ sí àǹtí, thank you so much for your time. Thank you so much. Mi ìfẹ́ ká kọjá time tó yẹ ká lò. Thank you so so much. Àwọn èèyàn really commend yín lórí show yìí pé àwọn ti really enjoy ẹ̀ jù pẹ̀lú yín. Àwọn tó fi yín síwájú kò ní padà fi yín sẹ́yìn o. Ẹ ní dẹni àná o. Ẹ ní dẹni tó lù ú sí pé a ò rántí mọ́ ni tó lù mọ́ mi mọ́ a ló wá rí báyìí, a ó máa ṣe mí tí ẹ̀ dá mọ̀mọ́ rárá. Ọlọ́run ní ṣe yín, ẹ ní ṣàìsàn, ẹ̀ ní fàìsàn lògbà, wọn ní tọrọ oúnjẹ jẹ fún yín lágbára ṣe Èdùmàrè. A máa rí yín lọ́jọ́ mi, ọjọ́ rẹ̀. Ẹ ṣé mà, thank you very much. Ẹ gbogbo ẹ̀yọ́ olólùfẹ́ wa, ẹ tẹ̀lé wa lórí @Abiola_Dosunmu, ẹ tẹ̀lé wa lórí @Abiola_Dosunmu. Á pàdé lọ́jọ́ mi, ọjọ́ rẹ̀, pẹ̀lú àkọ́tún àlejò wa míì. Ẹ ṣé o, thank you so much.